Owó bá Lawal, àlòkù sójà tó ń ta ọta àtibọ́n fáwọn afẹ̀míṣòfò. Òótọ́ pọ́ńbélé lọ̀rọ̀ àwọn àgbà tó ní bí iná ò bá láwo kó lè jó gòkè odò. Wọ́n tún ní olè ilé ló ń ṣílẹ̀kùn fún tòde. Ọ̀rọ̀ yìí ló wọ bí àṣírí ọkùnrin kan, àlòkù sójà ẹni ọdún 41 Saidu Lawal ṣe tú tọ́wọ́ sì bá a. Wọ́n lóun ló ń ta ìbọn, ọta àtàwọn nǹkan ìjà olóró fáwọn jàǹdùkú afẹ̀míṣòfò àtàwọn ajínigbé tí wọ́n ń ṣọṣẹ́ lágbègbè Òkè-Ọ̀yà. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ni wọ́n mú un. Àwọn sójà àtọlọ́pàá tó ń ṣọ́ ọ̀nà márosẹ̀ Kaduna sí Àbújá látàrí ṣùtá táwọn agbébọn ń ṣe fáwọn onímọ́tò lọ́nà ọ̀hún ni wọ́n dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Pontiac Vibe tí nọ́ńbà rẹ̀ jẹ́ KRD 686 CY Lagos tí Lawal ń wà dúró ní nǹkan bíi aago 5:30 ìrọ̀lẹ́ lọ́jọ́ Sátidé ọjọ́ 27 oṣù kẹjọ lẹ́yìn tí olóbó kan ti ta wọ́n pé ìrìn ọkùnrin náà gba ìfura, ó sì ṣeé ṣe kó lẹ́bọ lẹ́rù. Èyí ló mú kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣàyẹ̀wò àwọn ẹrù tó wà nínú ọkọ̀ rẹ̀ àti gbogbo kọ̀rọ̀ kọ̀lọ̀fín mọ́tò ọ̀hún. Ibẹ̀ sì làwọ̀ ti ya. Wọ́n bá ìbọn AK-47 méjì, kátìríìjì tí wọ́n ń kó ọta ìbọn sí mẹ́jọ ni wọ́n rí. 501 ọta ìbọn tí wọn ò tí ì yìn lọkùnrin náà sì tọ́jú sára ilẹ̀kùn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ ni wọ́n bá mú un. Nígbà tí wọ́n béèrè bọ́rọ̀ náà ṣe jẹ́ lọ́wọ́ rẹ̀, àfúrásì ọ̀daràn náà jẹ́wọ́ pé òun lọ́ọ́ bá àwọn agbébọn ra àwọn nǹkan ìjà olóró ọ̀hún ni. Èyí ni díẹ̀ lára àlàyé tó ṣe. Orúkọ mi ní Saidu Lawal, ọmọ bíbí ìpínlẹ̀ Zamfara ni mí. Mo jẹ́ ẹni ọdún 41. Àlòkù sójà ni mí. Ọdún 2003 ni mo wọṣẹ́ ológun. Ọdún 2021 ni mo kúrò. Mo fínú-fíndọ̀ kọ̀wé fiṣẹ́ sílẹ̀ ni o. Àwọn nǹkan ìjà olóró ni mo kó sínú mọ́tò mi. Inú báàgì méjì kan tí wọ́n gbé fún mi ni mo kó o sí. Bí wọ́n ṣe gbé e fún mi, èmi kàn tọ́jú ẹ̀ sínú mọ́tò mi ni. Ìbọn méjì ló wà nínú ẹ̀. Ọ̀pọ̀ ọta àti kátìríìjì ìbọn ló wà nínú àpò kejì. Mi ò kọ́kọ́ tú u wò, kò jẹ́ kí n mọ iye tó wà níbẹ̀. Ẹnìkan láti ìpínlẹ̀ Nasarawa ló gbé e fún mi. Ní agbègbè Lóko ní tọ̀hún ń gbé. Mi ò mọ orúkọ ẹ̀ o. Ẹni tó rán mi pé kí n lọ́ọ́ bá a ló fún mi ní nọ́ńbà ẹ̀ tí mo fi lọ́ọ́ bá a. Orúkọ ẹni tó rán mi ní Hamsat Dogo. Ìpínlẹ̀ Zamfara lòún wà. Ọmọ bíbí Zamfara ni. Òun ló rán mi kí n lọ́ọ́ bá bọ̀dá òun ní Nasarawa. Iṣẹ́ àgbẹ̀ ni Hamsat Dogo ń ṣe. Ó tún máa ń sin màálùú rẹpẹtẹ. Mo tọ́jú àwọn kan lára ẹrù náà sínú táyà tá a fi ń pààrọ̀ táyà ọkọ̀ tó bàjẹ́. Mo tọ́jú àwọn kan sára ilẹ̀kùn búùtù ọkọ̀ mi, mo sì tọ́jú díẹ̀ sínú ọkọ̀. Bí ìwádìí ṣe fi hàn, láti ọdún 2021 tí Lawal ti kọ̀wé fiṣẹ́ sílẹ̀ nínú iṣẹ́ ológun ló ti lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ajínigbé afẹ̀míṣòfò. Bó ṣe ń bá wọn ra nǹkan ìjà olóró bẹ́ẹ̀ ló ń ṣe alamí fún wọn tó sì ń ṣonígbọ̀wọ́ wọn nínú iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe. Ikọ̀ ọ̀wọ́ ọmọ ogun 73 tí wọ́n wà ní bárẹ́kẹ́ Janguza nípínlẹ̀ Kánò ló ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Lawal tún jẹ́wọ́ pé kò sí ìpínlẹ̀ tóun kì í ti bá wọn ra nǹkan ìjà. Òun máa ń ra ọta àti ìbọn fáwọn agbébọn ní ìpínlẹ̀ Zamfara, Niger, Kaduna, Katsina àti Kebbi, ṣùgbọ́n òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ okòòwò pẹ̀lú kọ́sítọ́mà òun tuntun yìí ni, ìyẹn Hamsat Dogo. Ẹ̀ẹ̀mejì péré lòun sì ra nǹkan ìjà tọ́wọ́ fi tẹ òun yìí. Ó tún jẹ́wọ́ pé ẹgbẹ̀rún lọ́nà 200 náírà 200,000 lowó irinṣẹ́ tóun máa ń gbà ní gbogbo ìgbà tí wọ́n bá bẹ òun lọ́wẹ̀. Òun sì tún máa ń gba ẹgbẹ̀rún lọ́nà 300 náírà 300,000 lọ́wọ́ oníbàárà tó gbé kọ́ńtíráàtì iṣẹ́ náà fóun. Lásìkò tí wọ́n ṣàfihàn àfúrásì ọ̀daràn yìí lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà nílùú Gusau nípínlẹ̀ Zamfara, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà CP Kolo Yusuf fẹ̀sùn kan Lawal pé yàtọ̀ sí ṣíṣe agbódegbà fáwọn agbébọn, wọn ní ajínigbé lòun gan-an fúnra ẹ̀, ó sì wà lára àwọn tó ń kóná mọ́ ìwàkiwà àwọn apààyàn nílẹ̀ Haúsá. Kọmíṣánná náà ní iṣẹ́ ìwádìí tó lóòrìn ṣì ń tẹ̀síwájú, tíwádìí bá parí làwọn máa taari àfúrásì náà síbi tí yóò ti káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.